Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ah ah.
Zomo used to Zomo, okay, Zomo wà ní military tẹ́lẹ̀. Zomo is a soldier.
Ha.
Yeah. Iṣẹ́ Zomo was
Somebody you don't even know. See the way you are defending him.
Zomo ni soldier. Ṣọyẹ yín.
Hey.
Ó wá di pé wọ́n máa ń gbé wọn lọ sínú ibi kan lọ sí Zamfara, ṣe mọ àwọn sójà ní Nàìjíríà.
Hey.
Wọ́n mọ̀ ń bọ̀.
Hey.
Mọ̀ ń bọ̀. I'm gonna block many people this night.
Hey.
Mo ti block ìwọ yẹn náà. Mo ti block ìwọ.
Hey.
Exactly. Tẹ́bẹ̀ tí rẹ̀ tó ti like owó nínú justice for Mohbad yìí, they can be easily bought. Forget it. They can buy them with money. Tí bá ti rẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ bí owó bí owó ni lórí social media.
Pressure tiwa.
Ẹ má trust wọn.
Pressure tiwa.
They are sell out. They are sell out.
Pressure tiwa.
Ṣé ń gbọ́ mi? Náà ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́ mi? Zobo wà, Zobo ń bá Mohbad ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ṣé ń gbọ́? Zobo ń bá Mohbad ṣiṣẹ́ tẹ́lẹ̀. Sójà ní Zobo, but because wọ́n máa ń send wọn lọ sí inú àwọn north, iṣẹ́ north lọ máa ń send wọn lọ jù. Bàbá ẹ̀ sọ, daddy Zobo yẹn, pásítọ̀ ni wọ́n ní Kòròdú náà. Bàbá mọ bàbá ọmọ yẹn dáadáa.
Because of Zomo.
So ìgbà tọmọ yẹn fi iṣẹ́ sójà sílẹ̀, àbí kò yẹ yín? Ìgbà tí bàbá ọmọ yẹn, tọmọ yẹn fi iṣẹ́ sójà sílẹ̀ ní daddy ẹ ní à kí bàbá bá wọn bá Mohbad sọ̀rọ̀, kí Zomo máa bá Mohbad ṣiṣẹ́. Kò ṣe pé ó ń ṣiṣẹ́ fún Mohbad náà, wọ́n jọ ó máa ń tẹ̀lé Mohbad káàkiri iṣẹ́ mọ́ because he's a soldier. Bọ̀bọ́ yẹn jẹ́ wà active gan. Ẹ lè jẹ́ kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lálẹ́. Anywhere tó bá lọ, kámẹ́rà máa wà lára bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn máa ń fi kámẹ́rà sára tó máa ń record everything. So gbogbo eléyìí tó lórí burúkú Wùmí sọ pé kò sí CCTV. CCTV wà everywhere. Ó máa ń wà nulẹ̀. But just because ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìjọ kan, ṣé ń gbọ́ mi? Gbogbo wọn jọ jáde. Ṣe mọ bó ṣe já Prime Boy sílẹ̀ ní Kòròdú tó ń gbé wálé? Ó ní ojú títì ni Mohbad ti lé bọ̀bọ́ yẹn sílẹ̀. Ojú títì ni Mohbad ti lé bọ̀bọ́ yẹn sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Nǹkan Wùmí ló dájà Mohbad àti bọ̀bọ́ yẹn sílẹ̀. Bí bọ̀bọ́ yẹn ṣe kúrò lọ́dọ̀ Mohbad nìyẹn. Bọ̀bọ́ yẹn àti Mohbad kò ṣe bọ́ta ni wọ́n, but bọ̀bọ́ yóò bá wọn gbé mọ́.
Papayano.
Àbí kò.
Professor, I just want to put point one of what Bukky Jesse said here now. Do you see the reason why Baba Mohbad don't want to go further about this case? That pretending. Now, Baba Mohbad, that means if that Somo father, Somo boy father is a pastor in Ikorodu, Baba Mohbad is a pastor in Ikorodu. So they know each other, they know the family. You want to tell me that Baba Mohbad doesn't know that that Somo is in that house when Mohbad died?
Mr. Kunle, not just a pastor. The Zomo father is the boss of Baba Mohbad. Is the boss.
Why they don't
So go ahead.
Wait, wait, wait.
Why Baba Mohbad don't mention that boy
Seriously, you mean the boss? Boss like how?
Like a senior pastor?
Wow, really?
Because of what because he has more churches and he has more people.
I never
So why Baba Mohbad, why now Baba Mohbad now came out to come and defend that boy?
I don't know maybe I'm Mr. Kunle, hold on. Mr. Kunle, sir, hold on. The Papriano, maybe they have not listened to this thing to the extent that you understand this.
I've not.
It's like the Baba himself is under control of some people. Now, according to what we heard, this Baba himself he said it that àgbà alàgbà ìjọ tó ní ìjọ ní ìjọ ní ìjọ ní ìjọ ní ìjọ ní Baba Zomo tó ń sọ yẹn. And Baba, I'm not sure Baba Zomo Mohbad himself even have anyone in
Now, now, now tell me this story that Bukky Jesse said now. Who told that? Who told Bukky Jesse all this story? Why not before you mention Somo?
Let us finish hearing it now. You would hear it. Wait now.
So you that's why Yomi.
He's still explaining it now.
That's why they don't. That's why they don't want Yomi to continue.
Let her finish.
That's why.
She's still explaining it.
Exactly, which was the reason why they asked that Yomi should just, to them, Yomi is their headache. If you want to know the truth now.
Guys, guys, should have let the video run first before we do the analysis, please.
Let her finish. You guys are not even let you're making
Some of us have heard, some of us have heard this thing. Madam Koko, Papriano, some of us have heard this thing before.
Yomi using that to destroy collect money. Tí mo wá rí tó ń update pé Zobo àti Àṣànà ló pa Mohbad.
Why tí gbogbo yín ṣe báyìí? Ah, why you all doing like this? Ẹ máa gbé fọ́tò ní fọ́tò ká tó sọ, ẹ ti máa bully wọn.
Hey.
Ṣé Wùmí sọ fún yín pé Zobo ló pa ni?
Ìwọ tó gbé fọ́tò onílé jáde sí Facebook kọ́.
Zobo lóòótọ́.
Mr. Kunle, let them hear that secret where Baba explained, where that Baba explained who that Baba of Zomo is.
Wait, wait, I don't understand. Ṣé Bukky tún drag onílé ni? Ó drag onílé ni. Kúnlé.
Picture tó nílé ní picture tó ní ilé ní Lẹ́kì yẹn tó gbé picture ilé ẹ̀ síta ni mo sọ. Ó náà ń bully ẹ̀ nìkan, ó ń gbé picture yẹn jáde.
Okay.
Ó gbé picture ilé yẹn jáde.
Má worry. Fracas ni.
Continue playing it, Mr. Continue playing Papariano. I want everybody to hear it.
Okay.
I want them to hear it.
Please, you guys should stop interrupting me.
Bàbá tomorrow. Bàbá needs to talk, speak out. Mo ṣẹ̀ṣẹ̀ bá bàbá sọ̀rọ̀ tán ni láìpẹ́ yìí. He needs to speak out. He needs to speak out. All this needs to stop. It needs to stop. Wọ́n lè má fi ajá aláìṣẹ̀. It is not possible. It needs to stop. Nonsense nìyẹn. Mi ní kó má parọ́, kó má fi kó yín lówó jẹ, but kó má fi ti Zobo sí.
Just imagine.
Any video tó bá gbé jáde pé Zobo wà ńbẹ̀, that is an old video. Old video.
Just imagine.
Old.
Imagine video that you've not watched.
We want to see the full video.
Imagine. You're already calling it old, and yet you want to see the full video. Which one do you want? You're already concluding it is old, and yet you still want to see the full video.
Your meaning. Why will Zobo come out and speak? Why?
Why? Ah.
Please stop it.
Ah.
Ṣé gbogbo ìyàlẹ́ kò lè máa bọ́tà máa speak ni?
So you want me to speak?
Bàbá tó bá mi sọ̀rọ̀, ṣé bàbá cover ẹ̀, ọ́ cover ẹ̀ ni? Wọ́n sọ pé yàn kú sínú ilé ẹ̀, drag ìyàwó ẹ̀, olórí burúkú Yomi, ó ń pe Zobo. Kí ló tó lọ drag Wùmí? Ṣèbí Wùmí ló ṣe interview kiri yẹn. Olùsí tó sọ pé òun petition ẹ̀, ọlọ́pàá kò lọ dé, ọlọ́pàá lò ó ṣe ń lọ káàkiri tó kàn gbowó lọ́wọ́ public tó ń parọ́ òṣì.
Ah.
Ẹ fuck off. I don't want me to
In fact, you see,
Ara ti ń ta wọ́n, ó jẹ́ ti fọ́ bẹ́lẹ́nu jẹ́ pé
This
Yomi gbọ́dọ̀
torí
woman, Farahana, this woman
sún ẹ̀ o.
He has a point there now.
is something you have to give us whenever you want to laugh.
When I told you guys, when I told you
I like that you playing it and we can laugh.
Paparano, Paparano.
guys, you see, tí African team bá fẹ́ counter Yomi nísìnyí, tí African team bá fẹ́ counter Yomi nísìnyí, a kò lọ take last video of kíní, a kò lọ share fún àwọn ọlọ́pàá ni.
Àwọn ọmọ ní bàbá máa
When I said that gbogbo kíní tí Yomi ṣe, ó lọ sùn ẹ̀mú yìí wá sùn bá Mohbad, African team is not needed, and every day I will keep saying it. Àwọn tó ń ti Yomi, wọ́n máa tì í sí ẹ, wọ́n máa tì í síbi tó yẹ pé ok, máa jó lọ, mo wà lẹ́yìn yẹn. Nǹkan tó ń ṣe fún Yomi nìyẹn, kò tí kó má lọ́pọ̀lọ́ ẹ̀, kó kọ́pọ̀ lè ṣiṣẹ́ dáadáa. When people come in, enemies come in, friends come in, they all come together. You cannot tell. You have to be super intelligent to separate between those who love you and those who don't love you. Wọn kò máa ní pé kò ṣe báyìí, ìwọ náà á máa ṣe. Tó bá petition wọn, tó bá petition Bukky Jesse and Confino, gbogbo onísan wọn bẹ̀rẹ̀ sí ní drag yẹn. I want to see how many of them Yomi Fabiyi want to petition, how many of them you want to come for. There's a journey that you don't even try, you don't even step into it. Táwọn èèyàn bá doubt here, you have to prove them right by your workings, not because you not to be saying that the petition Muyiwa, the petition African TV, this and that, blah blah. That is not part of justice. Never.
Moderator ti sùn mí ní moderator bíbá yìí. Ẹ jẹ́ kó sọ nǹkan anything tó bá máa sọ, gbogbo wọn máa jẹ blocking ni.
Yomi is ready. If it happen now, you go see it.
No, this is not about inquest, please.
See, if Yomi start that, the hate that will even come against him, even if Yomi got arrested, all of you, you will not even be able to stand. The few of you, una go just run, abandon Yomi. Make una no push and go where they say if it happen, una no go fit stand for the man. Make una just stop. Just stop. If you want to focus on Wunmi, make him focus on Wunmi so that we know say there is no infight. Once Yomi start infight, inner fight between those looking for justice for Mohbad, it go backfire on him badly, badly. Oh, make una know so. I don't tell you. If he thinks he wants to do so,
Oh, Paparano, Bukky, you don't know what he's talking about. If you know that someone is not there, why that boy is running away? Why that boy is running away now?
Why are you saying the boy is running away? Come on.
They said Yomi said that the detective Ibadan.
eléyìí nìkan tó bá lọ Bukky ó tún pe Yomi lólè, ó pè ní scammer, ó pè ní olè, ó pè ní everything.
No,
Kò sórúkọ tí kò pé.
Exactly. No, Paprino, I like what you said.
I want to see o. Tí Yomi ò bá sue màá sọ pé ọ̀lẹ ni o.
Yomi can come back to this later, but not now. He should stop petition anybody. He can do that later on.
You see?
Honestly speaking, let him focus on what he's doing.
Exactly.
But stop petitioning people within.
Èwo ni pé kó máa sue kó máa petition àwọn tó ní tó wá justice.
Yeah. You can come back to that later.
Àwọn èèyàn ló tì lẹ́yìn. That's wrong.
Yeah.
When I said it that day, that why is it petition African TV? Whatever they are saying, they have to beg. Beg for waiting. Not his own sense tells him that that is not the way to go. Nonsense. Who is not being cursed just for Mohbad? Even Baba Mohbad is being cursed. Who are you? If you don't like it, then you leave. Everybody get checked up. They get checked up. That is just it. There's no celebrity here. If you want to be celeb, please just leave away. Go be celeb elsewhere.
Wọ́n fẹ́ bọ́ kí ni Yomi ń fi ọmọ yẹn sínú ẹ̀ fún? Exactly. Why ìtàdúrà ò dárúkọ Zobo? Why ìtàdúrà ò dárúkọ Zobo? Why tó jẹ́ pé Yomi ló ń dárúkọ Zobo? Yomi is a scammer. Ó gba gbogbo ẹnu mi. Scammer ni Yomi, ó lé ní.
Oh yeah.
Ó lé ní.
African TV no even call Yomi all these ones.
Is it because mo ignore
You see? African TV didn't even do up to this one. Bukky should have double petition, double, double. One for scammer, one for ole, one for thief, one for trying to deceive Baba or set Baba up. Bukky just said many things here. And I don't know whether they will counter Yomi o, because they say that Bukky, why did he transfer? And if I want to make a good case for them too, eh? Me too, I'll bring my own case. Oh yeah, Yomi, why did you send number to Baba Mohbad? That's a setup. Yes. Did Baba tell you to send number to him? After you send number to him, now you are saying Baba Mohbad has jeopardized your investigation. Baba Mohbad has conspired against your CCTV camera. Did Baba tell you to come and send him number? No start case, oh. No start case. If you want case, case yakma. Case plenty.
Látijọ́ yìí? Ṣáájú àdárúkọ Zobo fún yín ni. Why tó wá ń dárúkọ Zobo fún yín sí? Ó wá fi ń distract gbogbo yín. Just because pé kẹ̀ máa dáwó. Zobo tí ò sí bẹ́ẹ̀ gbà tí mo bá di. Zobo tí ò bá wọn lọ sí new house. Yes, because you ẹ sọ pé òun ló dárúkọ ẹ̀. Fine. Mo sọ fún yín pé because Zobo yẹn ti bá Mohbad ṣiṣẹ́ rí. Zobo ẹgbẹ́ Zobo ti bá Mohbad ṣiṣẹ́ rí. Wọ́n wá ń gbé picture kiri ń sìn iṣẹ́ ń gbọ́. Wọ́n sọ pé Zobo yẹn àti Wùmí lọ́jọ́ pa Mohbad. Wọ́n ní Wùmí sọ, wọ́n ní Mohbad òun Yomi sọ pé Zobo ti wà nínú ilé Mohbad, ó ti wà nínú ilé Mohbad káwọn Mohbad tó dé, gbígbó àti Yomi, òun àti Wùmí ló jọ pa Mohbad.
Someone said this petition thing is becoming a joke. Everyone just wake up and say, I petition you just to take glory. Hey, and then you start begging. Ah, you guys should be begging your me. Oh, your petition. But you guys should not beg anybody. Oh. Me, I don't like when they beg people. I don't like it. I don't like when they beg people. Oh. Hey, if I don't make us swear for now. Make everybody using brain do anything we go do. Beg, beg, Papa.
Mo
Ordinary petition.
ń bọ̀. Ah, nonsense nìyẹn. Kí ló máa ṣe bẹ́ẹ̀ yìí?
Pressure to everywhere, everywhere, everywhere. Don't make the African TV don't get good case. If you only go, if you go tender this one alone, I don't know how Yomi want to defend himself from all this one.
Exactly. He's working for someone to keep up. Bàbá má bínú. Bàbá ẹjọ́ tí wọ́n lọ má bínú. Ó ti yẹ pé wọ́n wọ́n ti bàbá.
Want to save African TV.
Àlè sọ pé torí àwọn ikú tó pa ọmọ yìí. Bàbá máa pa ọmọ yàn kiri tó rà afẹ́ jẹ́wọ́. Bàbá, please.
And even Guresi accused Yomi yesterday, oh, accused him of fraud yesterday in that life. Okay, and even Muyiwa himself has called, I mean, has called Yomi Fabiyi a thief. Even Muyiwa himself. You see, just imagine. So all of this thing, I mean, that's crazy. It's crazy. Like,
Èèyàn Ọlọ́run ní ẹ wà honest lálẹ́ bàbá.
oh,
Ẹ jọ ọmọ Zobo tó ń gbé yẹn, ẹ bá mi tan ìmọ́lẹ̀ sí bàbá because inú ń bí mi gan.
and you see, their new narrative now is that she will say it. She said there's possibility that Yomi is working for PS. Anytime they want to destroy somebody, they will say the person is working for PS. Guresi worked for PS. They didn't drag him. Now they want to attach Yomi and PS.
Adenike ló ń bá PS ṣiṣẹ́.
Bí mi bàbá ìjọba mi ṣàlàyé, àwọn public ń gbọ́. Báwo ni Sóbò ṣe jẹ́ bàbá? Ìtorí
Sómò sójà ní Sómò. Ó dẹ̀ ti ṣẹ́ fún Nàìjíríà.
Baba has called him.
Bàbá ìlú ní kó lọ resign. Ìgbà tó resign tí ò tí ì ṣiṣẹ́ kankan ló wà lọ́dọ̀ Mohbad. Now, ìgbà tí ó wà lọ́dọ̀ Mohbad, because ẹgbẹ́ làwọn méjèèjì. Ohun tí Mohbad bá ń ṣe, òun náà feel like òun lè ṣe. But ìjọ tó lọ tó bẹ̀rù bóyá lọ gbé girlfriend yẹn, bó ṣe unite mọ́ girlfriend yẹn, inú bí ìyàwó Mohbad. Ẹ jẹ́ kí n gbọ́ bẹ́ẹ̀ yẹn. Alẹ́ ọjọ́ yẹn ni wọ́n lé síta ní old house, not new house o, old house wọ́n ti lé pé kó máa lọ. So nígbà tó máa kúrò bẹ́ẹ̀ lówó.
Wait, Wunmi told us that that video happened in an old house. And Baba now is telling us that there was an old house. Why didn't Baba Mohbad told us that? Why didn't Baba tell us that Mohbad and Wunmi have an old house before? Baba is confirming too that there was an old house that Wunmi and Mohbad used to live. Baba is confirming that with this. Baba is beginning to prove Wunmi correct. Baba is beginning to prove Wunmi right. Ẹ̀sìnkẹ́ man yìí, ó yẹ kán so man ní kán máa nà lẹ́gbàá like Very Dark Man said. Like Very Dark Man said, ó dà pọ̀ letting reset. You see, Bukky Jesse contributed money for Baba Mohbad yesterday. And now they have told him not to go to Yomi rally. It's only kí ni wọ́n ṣe ń bẹ̀, kí ni wọ́n ṣe ń bẹ̀. Can you guys see? Baba, in two, three occasions right now, is beginning to prove Wunmi right. So truly, truly, me, I never knew. I used to think that they used to stay Bella Shmurda and then they came to this their own house.
Papariano.
So there is an old house that they used to stay.
Hello, Papa. Just give me 1 minute because I have to go now. I'm ready to go out. Please. You know what I want us to do now? Please. Papariano, what we just need to do now, forget about what Yomi has done. Let's support Yomi. There's another big drama coming. Oh, what is this? QH Radio.
Yomi ò kí ń follow pẹ̀lú àwọn èèyàn.
Hold on.
That's the thing. Yomi ò kí ń just gbàgbé Yomi sìn.
Hold on, Papariano.
Just ẹ má sọ̀rọ̀ ẹ lọ, ẹ má sọ̀rọ̀ ẹ lọ.
QH Radio is 100% in support of Yomi. Olori Ebi's platform, 95% of his followers, they are in support of Yomi. Now, Bukky Jesse is coming out now to just pull Yomi down. Let's see how it's going to work.
If you look forward like me, I'm looking forward.
What?
Yomi is almost coming to an end in the case if you don't look very well. Inquest is back this Friday, and this 3 seconds video, it will be taken over by the inquest. What does Yomi want to do? No rally, no conference, nothing, nothing. Yomi will submit everything to the
But he's still going to do the 27th now because he has collected their money.
Yeah, now that one is Thursday now before Friday. The next day is in.
Before Friday. Let's see what is going to happen. The problem
So you mean during the rally they want to come and just calculate ahead, please.
Papariano, hold on now. You don't hold on, hold on.
So you mean on that Thursday they want to take the evidence from Yomi? Calculate ahead now.
I'm calculating. What I'm telling you now, the reason why Yomi is their problem. If you are moving closer to open their secret.
Baba has taken back the case. Yeah, Baba take back case. I can calculate. Baba has taken back case. It's very simple. It's calculation.
Okay.
They want to take back their case and they are taking it back from Yomi. Simple. Let's move on. Understand? More control.
Mo understand, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but let's see what is going to happen.
Me, part let me follow. I've seen what they are doing and they are taking back the case.
Okay.
Yẹn ọwọ́ security ló bọ́ sí ládùúgbò. Àwọn security yẹn ló pe bàbá ọmọ yẹn. Inú bí bàbá ọmọ yẹn, àdúgbò lájọ wà. So Sọmọ kì í ṣe ọmọ burúkú, ọmọ pásítọ̀ ni. Láti àtọ́tẹ̀ tí lè kúrò bẹ́ẹ̀ inú bí bàbá ẹ̀, ó ti fi sí ọ̀dọ̀ àwọn kan nínú àwọn branch ṣọ́ọ̀ṣì wọn. Ibẹ̀ ló wà láti gbà yẹn bíi pásítọ̀ drama ni. So ilé tó ń gbé bíṣọ̀ ẹ̀ kiri, wọ́n gbé bíṣọ̀ ẹ̀ kiri yẹn, Sọmọ ò bá wọn wá sínú ilé yẹn o. Wọ́n má bàbá ọlọ́mọ lórúkọ jẹ́ o. Ó ṣe jẹ́ nìyẹn.
Bàbá o.
You see, Baba has made it clear that nobody should destroy the name of Zomo, that Zomo is the son of a pastor and is a good guy, and let nobody defame that guy.
Ẹ ọ̀ 3 minutes video.
Okay?
The Baba that cannot come and defend himself.
Ẹ jọ sà, ṣe rí 3 seconds
Wo èmi jáde lọ́jọ́.
tí Yomi gbé kiri yẹn, ṣe Rí.
Èmi ò rí kankan, èmi ò rí kankan, mi ò gbọ́ kankan. Ṣùgbọ́n ohun tí èmi èké sí ni wípé tó bá sọ pé wọ́n ní 3 seconds video now, tó bá jẹ́ pé ohun tó wà bẹ́ẹ̀ ṣe é rí.
You see, they asked Baba, "Have you seen the 3 seconds video?" Baba said, "I have not seen any 3 seconds video. I have not heard any video." Okay. So Baba Mohbad has not watched the 3 seconds video. How do we even know where this man stands? All of us have watched 3 seconds video. Baba Mohbad has not watched it yet. Baba ò tíì rí.
But we don't, we watch it, but there's nothing, it's not telling us anything.
Baba has not watched it. That's what I'm saying. He has not watched it. Even if it's 3 seconds, at least watch. Baba have not watched it. Abi you hear now? He said, "Mi ò gbọ́ rí, mi ò rí kankan." How do we know other things Wunmi have been saying? Wunmi said that the nurse explained to Baba Mohbad everything that happened. How do we begin to trust Baba Mohbad right now against what Wunmi said? How, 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 how? A common 3 seconds video everybody has watched. Baba ní mi ò gbọ́ kankan, mi ò rí kankan. I can't exchange my integrity for someone I swear.
He doesn't know what to say. He does not know what to say.
Let's continue.
Ìjọ tó yẹ kó ti tú síta pé à ohun tó wà bẹ́ẹ̀ rèé o, kó jẹ́ kí gbogbo ayé rí. Ẹ̀wọ̀n tó máa yọ píṣọ̀ tó máa yọ káàkiri, wọ́n máa sọ pé àwọn ti rí ẹni tó pa Mohbad. Gbogbo ẹni tó bá parọ́ lórí ọ̀rọ̀ pọ̀ ọmọ yìí tó máa pa mí lẹ́kún, ọ̀run máa pa lẹ́kún ni o.
Àmín, àmín Jésù. Baba has spoken to Yomi. Baba has given Yomi indirectly. But indirectly. Ọ̀run máa yọ lẹ́nu.
Papa. Paparano.
Baba Mohbad is just trying to show to be ungrateful. When I call him Afibisan Olóore, you guys hear me call him Afibisan Olóore. That's the name we should be calling him. Afibisan Olóore. That is the name that that man deserves.
Paparano.
Yes.
If they hold that man very well, he know very well what killed his son.
Mi ò wo, mi ò dẹ̀ rí o.
If they hold him very, very well. And then the problem, The problem here is that man is already seeing himself like a celebrity, and he want to be in that celebrity.
No, guys, okay. Guys, why would you?
He don't want anybody to take it from him. That is the problem of that man.
That's why I'm trying to lecture the people that come on this platform. That remove your emotions. This man is not the kind of man that you will be having that pity for. That he just lost his son. He's not a well-behaved man. He's not like your own father. Don't put him in that position.
The man see himself now like a celebrity.
Actions are not showing. His action does not correlate. It does not match. It does not deserve the amount of respect and honor that we are giving to him. It doesn't match it. You will not just see me, Papariano. I'm not that disrespectful. I have my own family's parents at home, right? You will not just see me just to say, the next thing I want to do right now is to come on social media where the whole world is watching on me and come after this man just like that. Mm-mm. He crossed the red line. It's beyond. Ẹni tó bá ṣe ohun tójú òrírí, á rí ohun tójú òrírí. That's how it is.
Well, I mean, guys, but Papariano, I don't see anything wrong in the case they are arguing right now because he has a right to defend the boy right now because that's a son of his friend, and unless he sees evidence, it's only appropriate.
Does he have the right to defend him? Does he have the right to defend him?
Wait now.
Who is the daughter, our daughter-in-law?
I mean, no, he doesn't have right to defend because Wunmi was in the house.
Baba have any evidence against Wunmi?
Wunmi is the one that is.